Ojú tó lé tẹlifíṣàn lóde, ẹ̀yin ará ẹ̀ mọ́ wá wò wá o. Ó mọ́gbọ́n wá, ó tún mú làákàyè wáyé. Ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́ o, ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́. Ẹ̀yin èèyàn wa, ojú tó lé tẹlifíṣàn ó ní ẹ máa wò nígbà gbogbo. Bẹ́ẹ̀ bá bẹ nílé, ẹ ń bẹ nínú mọ́tò ni, ọ̀ ń bẹ níbi iṣẹ́, oníṣẹ́ ọwọ́, ìwọ lákọ̀wé, bọ́ wà níléèwé ńkọ́, máa wojú tó lé tẹlifíṣàn. Bó jẹ́ níṣẹ́ ọwọ́ ni ọ́, bó ṣe níṣẹ́ oṣù, ojú tó lé tẹlifíṣàn ní bàbá kàmbólójọba nínú mú. Ẹ mọ̀ pójú tó lé tẹlifíṣàn ìjọba láàrin gbogbo gbogbo tẹlifíṣàn yìí pátápátá.
Ẹ kú dédé àsìkò ìwò olólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò Àṣírí Ayé pẹ̀lú Ègè Oriental àti Bàbá Àlùbáríkà Wọ́bìdà ní ìlú Ìgbódú. Ẹ̀yin tí wá wá nǹkan dẹ́fìdí lé nǹkan jẹ́ àjọṣetò ìbáṣẹ́ṣẹ́ kó ba lè rí bó ti ní. Bàbá Àlùbáríkà wà ń kalẹ̀. Bàbá wọn kí àwọn ará ilé lẹ́kùnrẹ́rẹ́.
Ah, Ọlọ́run wọ́n jà dúpẹ́ ìbànújẹ́ o.
Àmín Ọlọ́run.
Wọ́n jà dúpẹ́ wàhálà o.
Àmín Ọlọ́run.
Wọ́n nà wá lọ́pàá àsárégé o. Lọ́mọ nà wá lọ́pàá jàǹjàǹ o, àti gbogbo ojú tí ń wò wá o.
Àmín.
Wàlá hùlà wàlá quwwata illa billahi àlìlẹ̀ ẹ̀sìn.
Ẹ̀yin ará ilé, ẹ jẹ́ ká ṣàmì, ká ṣe kí ni, ká gbé tọ́ àmì, ká gbé mi. Bàbá, ọ̀rọ̀ ńlá ló ń ṣẹlẹ̀ ní agboolé ẹ̀sìn. Ẹ sì mọ̀ pé bó ṣe ń ṣẹlẹ̀ làwa máa ń gbé wá fún yín. Ó wá já sí pé ọ̀kan gbòógì nínú àwọn àgbàlagbà nínú ẹ̀sìn tí wọ́n ní àwọn ọmọ púpọ̀ lẹ́yìn nìkan yìí ń ṣẹlẹ̀ láàárín Sheikh Habib Al-Ilory pẹ̀lú Shehu Oníkíjìpá, tí àwọn èèyàn dẹ̀ mọ̀ dáadáa, tí wọ́n ní àwọn èrò lẹ́yìn. Ṣé ti Shehu Farouk Oníkíjìpá ní ká sọ ni àbí ti Shehu kejì? Ṣùgbọ́n ìjà yìí wá ń ṣẹlẹ̀ bí ìjà bí aṣọ bí kíní tó pọ́ wá gbéra wọn sórí ẹ̀rọ ayélujára, tí wọ́n sọ̀rọ̀ nípa àdó tí Shehu Habib sọ pé Shehu Oníkíjìpá àwọn pàdé ní ibi àpéjọpọ̀ oníyàwó, wọ́n fi àdó sí àwọn lápò. Lẹ́yìn ìgbà yẹn làwọn fọ́ọ̀sì ìkì làwọn ṣe léyìí tó di pé wọ́n bẹ̀rẹ̀, ó di pé gbogbo ẹni kálukú ń dá sí i lórí ẹ̀rọ ayélujára, tó lè mú Shehu Farouk Oníkíjìpá wá gbé Quran máa nà sókè pé táwọn bá mọ̀ kankan nípa ìsàn Shehu Habib, kí gbogbo àlámọ̀rí àwọn nǹkan táwọn ṣe, gbogbo tọmọtọmọ wọn ṣàbẹ̀rẹ̀ kéèyàn kan ṣépè ńláńlá nínú ìtara pẹ̀lú omijé.
Ìyẹn dẹ̀ sọ pé wọ́n ju àdó sí òun lápò.
Wọ́n ní wọ́n ju àdó méjì sí òun lọ́kọ̀ pé kíkí Shehu Oníkíjìpá kan sọ, Shehu Habib ní kí wọ́n jáde kan sọ pé àwọn fàdó sáwọn lápò. Ẹjọ́ nídìí ní inú ẹ̀sìn, pàápàá àwọn èèyàn ńláńlá bẹ́ẹ̀ yẹn méjì tí àwọn èèyàn ńláńlá mi ti tara wọn dìde, ṣó yẹ kí irú ẹ̀ wáyé?
Ó ṣe yèyé oge sórí ọ̀rọ̀ yìí, sórí kò ń ṣe pé wọ́n ti ara wọn dìde o. Ẹnìkan náà ló ní ọ̀rọ̀ nù gbogbo ọ̀rọ̀ wọn, ẹnìkejì kò lọ́rọ̀ ń bẹ́ẹ̀. Sórí Ṣéwù Àbíbù, ó nìkan ló ní ọ̀rọ̀. Sórí Ṣéwù Onígíjìpá, ọmọ kéwù bàbá ẹ̀ ni.
Ọmọ kéwù bàbá Shehu Habib ní Oníkíjìpá.
Bẹ́ẹ̀ ni, ọ̀dọ̀ bàbá ẹ̀ ló gbé, ọ̀dọ̀ Sheikh Adam Al-Ilory wàlí àgbà òní, ọ̀rẹ́ àfáàtẹ̀mí Ṣéwù Fọlọ́nsọ ní Fàgbà. Ó sì jẹ́ pé bàbá Ṣéwù Fọlọ́nsọ ló lọ́jọ́ lórí ju gbogbo wọn lọ, pẹ̀lú àfáàràmọ́nì nílẹ̀ Tápà àti bàbá wa ní Èrè, bàbá wa Abdulsalami Àwọn báwọn wọ́n jọ wà, bàbá Abudu Salami, bàbá Shehu Fọlọ́nṣọ́, àwọn bàbá wa Shehu Kamaldeen, àwọn pawọ́lé wọn, àwọn Shehu Adamọ, àwọn pawọ́lé wọn. Ṣùgbọ́n Shehu Abibu yìí,
Alẹ́ lórí.
Ọmọ bàbá ni.
Ọmọ bàbá Shehu Adam.
Bẹ́ẹ̀ ni, ọmọ bàbá ni. Kódà ní ọdún tí wọ́n fẹ́ mú ọ̀rẹ́ wọn kan fẹ́ mú lọ sílùú òyìnbó, tí bàbá Shehu Ádámọ̀ wá gbọ́, bàbá wa sọ fún Shehu Fọlọ́nṣọ́, mo gbọ́rọ̀ náà bẹ́ẹ̀ lẹ́nu bàbá wọn ní ọmọ tí ó jẹ́ járulé ni, ọmọ tí ó sì járulé náà sì ní lóòótọ́. Ṣé wá rí ọ̀rọ̀ yẹn, ẹnìkan náà ló ní ọ̀rọ̀. Bàbá wa Lágége, kí ló kọ wọn rán mi létí?
Ok, bá kí Sheikh Habib.
Ṣéwọ Habibu àfàgbà yẹn, àwọn nìkan wọ́n ní ọ̀rọ̀, ṣùgbọ́n ọmọ kéwú èèyàn, mùnáfìkì lè fà o, kò ní burú fọmọ kéwú èèyàn kò fẹ́ pàfà rẹ̀, kò ní burú. Kí ni àfa ọba ṣe ṣe tọmọ kéwú rẹ̀ ó fẹ́ pa á? Ṣùgbọ́n àwọn ọlọ̀tẹ̀ wọ́n lè orú ẹ̀ lè ṣẹlẹ̀ o. Èmi ò lè sọ pé wọn ò lè sọ àdó sí wọn lára o. Èmi ò dẹ̀ lè sọ pé wọn ò sọ àdó sí wọn lára o. Wálé mo lè gọ́ ibi wọ́n sọ họ́ọ̀dọ̀tì nítorí sápamọ́ ó ṣe gbangba níwájú Ọlọ́run. Ọlọ́run lọ́ba tó rí àárín yẹn, Ọlọ́run lọ́ba tó mọ àárín yẹn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí onímọ̀ àti alásọtẹ́lẹ̀, bàbá wa Lágége, tírú ọ̀rọ̀ yẹn bá ṣẹlẹ̀, kò yẹ kí wọ́n lè máa gbérú ọ̀rọ̀ yẹn síta. Tá a bá ń gbé síta bẹ́ẹ̀ yẹn, táwọn àfáà mi bá ń gbọ́, àbáwọn ẹlẹ́sìn kejì wa mi bá ń gbọ́, bí ẹni pa fi ń yẹ̀yẹ́ ẹ̀sìn ni. Ṣé wà bí ìbò Ọlọ́run ti ní kẹ́ ẹ gbá ẹrù lé mú, Ọlọ́run á sì bá yín gbá mú, Ọlọ́run á bá yín gbá mú. Ṣé Oníkìjìpá náà, ilé àfáà yín Ọlọ́run má jẹ́ ó dàrú, ilé àfáà yín Ọlọ́run má jẹ́ ó dàrú. Kò sí ọmọ kéwú tí àfáà rẹ̀ ó sọ pé ó ṣerú nǹkan, torí etí tó bá gbà lọ kò kì í gbá bọ̀ mọ́. Ṣùgbọ́n kò sí tẹ́sù ò lè ṣe. Ọ̀rẹ́ méjì wọ́n jókòó, ẹnìkan jókòó lápá ọ̀tún, ẹnìkan jókòó lápá òsì níbi ojú ọ̀nà. Ṣètọ́ni ẹni èṣù ọwọ́ akọjá bọ̀, ọ̀ràn sọ dúdú sẹ́gbẹ̀ẹ́ kan, ọ̀ràn funfun lẹ́gbẹ̀ẹ́ kan. Àwọn ọ̀rẹ́ méjèèjì dẹ̀ jara wọn yàn. Wọ́n ti gba tí àṣetọ́ni ọkọjá, èèyàn tó ń jẹ́ èṣù ọkọjá lọ. Èyí tó wà lápá ọ̀tún ó rí dúdú, ọkùnrin tí ń kọjá lọ aṣọ dúdú ló wọ̀ o. Èyí tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀hún ó rí funfun. Ó ní ọ̀rẹ́ rẹ̀ kejì lọ bá ọkùnrin tó kọjá lọ yẹn o, aṣọ funfun ló wọ̀ o. Ọ̀rọ̀ yìí dìjà, Nígbà ọ̀rẹ́ mi àṣọ ti bẹ̀rẹ̀ sí parọ́, tìyẹn ọgbà fún ẹnìkíní, ẹnìkejì ọgbà fẹ́nìkẹta, èyí máa wáyé bẹ́ẹ̀. Bàbá wa Ṣéhù Habib, ẹ̀yin ò rìn nípa ògùn ni o, ẹ̀yin lọ sórí Kùránì ni o. Àwa mọ̀ ń pa ògùn tí fún tẹ̀dọ̀ ògùn, àwa mọ̀. Ẹ rí i pé mo sọ̀rọ̀ kan jọ́ kan pé ẹni tó hàn ìbọn lókè pẹ̀lú ẹni tó yàn bá jà, tó wá bá yàn jà, tó gbébọn káyàn mọ́, tó wá sọ fún tẹ wá jà, tó wá sọ fún pé máa lọ lé, ntí ọ̀pọ̀ tí wọ́n lò mú lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ rẹ̀, ntí ọ̀pẹ́ wàá bá lé. Kéèyàn wá délé kó wá bá o dórí bẹ́ẹ̀dì, kó wá bá gbogbo ìbọn tó kún rí bẹ́ẹ̀dì tí ò rí ibi tí ó sùn sí. Ẹni ó gbébọn wá káyàn mọ́ tó hàn bọn lókè pẹ̀lú ẹni ó ní kó máa lọ tó ní padà lọ lé, ntí ọ̀pọ̀ lórí bẹ́ẹ̀dì rẹ ló bá wọ́n tẹ̀ ẹ́ bẹ́ẹ̀ ni. Tí wọ́n wá dé tó bá bọ̀ mẹ́fà mẹ́rin lórí bẹ́ẹ̀dì, ta ni ó gbádùn òrùn yèyé oge?
Ọkọ náà ni wọn ò ní máa gbádùn oorun náà méjì.
Alẹ́ ni tó yé hàn bàn lókè tó lọ fi bá yẹn jà, tẹni tó ń wá sọ fún pé ntí ọ̀pá yọ̀ bá ń lé, tó wá délé tó bá bàn lórí bẹ́ẹ̀dì ẹ̀.
Ẹni tó bá bá bọ̀ lórí bẹ́ẹ̀dì kò sórun fún ni. Torí number one, kò mọ bí ìbọn ṣe wọlé, kò mẹ́ni tó bọ ẹni ó sì rí ẹni tó sì hàn bọ̀, ó sì hàn bọ̀ lójú ẹ̀.
Ó sì hàn bọ̀, ó sì mọ bó ti hàn bọ̀.
Bó hàn bọ̀ bọ̀ ó wá lélẹ́, kò bá bọ̀, kò dẹ̀ sílẹ̀, kò ṣíṣí, kò lè kò sórun lójú ẹ̀.
Kò sórun lójú ẹ̀ o.
Kò sórun lójú ẹ̀.
Ọmọ àgbà ni ọ, ọpọlọ ọmọ rẹ ò débẹ̀ ńjọ́ tààrọ̀ kan. Wọ́n ti ń súnmọ́ pé o ti mú ní làákà ìjìnlẹ̀, Ọlọ́run ní pọpọlọ rẹ̀ sórí. Àfa Àbíbù kò ní pa ògùn ni, kò nídìí kí wọ́n sọ àdó sí yàn lára, wọ́n á pe àdó sí yàn lápò. Wọ́n á máa pe àdó, wọ́n á máa pè é sí yàn lápò, tí wọ́n á sọ pé àdó yìí lọ bí àpò lágbájá tí ó dẹ̀ bọ́ bẹ́ẹ̀. Wọ́n á bu ẹbu sí bàtà ẹsẹ̀ èèyàn tí ó sì wà lẹ́sẹ̀ èèyàn. Àṣẹ̀ṣẹ̀ máa wá sọ pé lágbájá ló sọ àdó méjì sí òun lápò òun. Ó lè má jẹ́ òun, ó lè jẹ́ pé àwọn èèyàn gan ló pe àdó sí i la. Ṣùgbọ́n ní téèyàn bá ń bá jà, àbẹ́ni tó ti kí ni ẹ̀ bá jọ dù, mi ò rí ní tẹ́ ẹ̀ bá jọ dù, kí ni ẹ fẹ́ jọ dù? Ẹ ọmọ kéwú àfa èèyàn, àwọn náà là fà wọn, ẹ̀ náà lọ́lọ́run gbé wájú lé lọ́wọ́, òun náà kẹ̀dẹ̀ rí gbogbo bó bá ṣe wò ó jẹ́, Ọlọ́run gbé òun náà ni. Gbogbo yín ẹ má jẹ́ kí àwọn èèyàn máa wò ó, kò sí táwọn èèyàn ò lè ṣe. Bàtìṣẹ́wò Àbíbù nìkan lèmi rí bá sọ̀rọ̀ ni pé ẹ̀yin ò rí ń pa oògùn ní o, kò sí tí wọn ò lè ṣe o. Wọ́n á pe oògùn sí yàn lára, ọfà tí ara abẹ́rẹ́ ni wọ́n fi gún nǹkan ni, wọ́n á sì dá kó tọ̀ kí ní abẹ́rẹ́ yẹn ó dẹ̀ gún yàn lọ́hùn, ọfà ó dẹ̀ wọnú ara rẹ̀. Wọ́n fẹ́ nǹkan lu yàn, tátẹ́gùn ó dẹ̀ lọ bá yàn, téèyàn á dẹ̀ ní rọpárọsẹ̀. Wọ́n ṣe bẹ́ẹ̀ lọ́nà tó pọ̀ tí ò ní jẹ́ pé ibi téèyàn fojú sí yẹn kọ́nà mọ́ gbàbẹ̀ lọ. Àti pé kí ni ẹ jọ dù, kí ni ẹ jọ dù bàtẹ yọ wà lóun fẹ́ fẹ́ yàwó àfa ẹ̀ ni.
Yóò wá ní òun fẹ́ gbà kọ́ láti gbà tí ó sá ti wà nílé kéwú náà ló ti soríire lọ́dọ̀ bàbá tí bàbá ò dẹ̀ bínú. Ẹ bẹ́ẹ̀ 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 làwọn kan náà wà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ rí ẹ tí wọ́n fi kú ju àwa lọ lénìí, irú Ṣéhù Ṣáṣìlì lálánà mú àwọn àbúrò ẹ̀gbọ́n wa, bàbá ẹ̀gbọ́n wa Ṣéhù Mọ́ọ̀dìbò, Ṣéhù Mọ́ọ̀dìbò, ẹ̀gbọ́n ni wọ́n jẹ́ fáwa. Kódà mo lè tún pè wọ́n ní ẹ̀gbọ́n tó ń súnmọ́ bàbá, torí ẹ̀gbọ́n tí mo bọ̀wọ̀ fún ni. Ẹjọ́ kan Ṣéhù Mọ́dìbò wo sábì, wọ́n wá ní wo sábì fáwọn náà. Mo lẹ́yìn tí fẹ́ yàwó kan o, gbajúmọ̀ ni ó jẹ́ o, yóò tún kó àwọn ọmọ wa. Ló fi wá fẹ́ ìyá Lára. Lára yẹn ló fẹ́ ayé mojúbà. Tó bá gbọ́ pé àfáà kan ti lé wó palẹ́ mi aṣọ òdù ń jọ́ sí Alhaji ayé mojúbà. Èmi ni mo pẹ̀lú ọ̀yàn tí mo ń sọ fún pé iṣẹ́ àfáà níṣẹ́ rẹ̀ tó sì tẹ̀lé, tọ́lọ́run sì dá lóhùn kó tó kú. Ṣàìbọ̀ ayé mojúbà lẹ́mí aṣọ òdù nílọrin tí fún tẹ̀dọ̀ Ìlọrin mo mọ̀ ọ́n. Táwọn ọmọ Ìlọrin bá ń gbọ́ mi báyìí, wọ́n mọ̀ pé mo mọ ohun tí mò ń sọ. Torí ilé fàgbà gbogbo bẹ̀rùn, ilé aláàfáà táwọn ò tí ní lọ jẹ sàrà káàkiri ọ̀pọ̀. Bàbá ti gbọ́ táwọn bàbá lágbàjì ń ṣe tí wọ́n á lọ jẹ, wọ́n ń ṣe lẹ́gẹ́ní á lọ jẹ, á ti padà wá sí fàgbà, á tún padà wá sí gegele. Alihamdulilayi, Ọlọ́run àdúpẹ́ lọ́wọ́ rẹ̀ Ọlọ́run, a ṣe kéékèèké lù lọrin, àmọ́ bó ṣe jẹ́. Ṣé wà bíbò wọn ò mọ̀ nípa àdó ni? Òun ṣe pé èèyàn tó bá súnmọ́ èèyàn ní lè ju àdó, ó lè mọ́ ju àdó, wọ́n á pè àdó. Ṣùgbọ́n ògbèjà ẹ rí i pé ọ̀rọ̀ ọkùnrin yẹn ń jọ láti bí ọdún 5 iyoge, ó fi dàbí pé mò ń gbèjẹ Ṣéwù Àbíbù àbí Ṣéwù Onígíjìpá. Nígbà ó ti sọ̀rọ̀ kan tó ní ẹgẹgẹ yẹn, àmọ́jà sọ mọ́, tó sọ mí, àmọ́jà tó sọ yẹn náà mọ́, tẹ kó àwọn ọ̀rọ̀ yẹn wá. Mo ní bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ kọ́ kó. Àwọn mùnáfìkì lè fà á, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àáfàá, gẹ́gẹ́ bí àwọn àgbà àfáà, ẹ jẹ́ tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ báyìí, ẹ jẹ́ ká máa pera wa, ká máa fà àwọn àgbààgbà kó máa fi sọ̀rọ̀. Ẹ má jẹ́ kí a máa yẹ̀yẹ́ ara wa síta. Kò dáa, kò dáa. Tó bá jẹ́ pé àwọn ẹlẹ́sìn kejì wọn ò ní ṣe é, wọ́n á ní wọ́n á ṣe é ní òkú òru, wọ́n á ní wọ́n á fẹsẹ̀ awo tọ̀, wọ́n á ní wọ́n á fẹsẹ̀ ilé tọ̀. Kí ni wọ́n á jẹ́ pé àwa ìsìlámù? Ẹ jẹ́ káwa náà máa fi ẹsẹ̀ ìsìlámù tọ̀ ọ̀rọ̀ wa, tó jẹ́ pé tùnà àṣírí láàmú fọ̀rọ̀ ara wa ṣe. Ẹsẹ̀ mi ò nífẹ̀ẹ́ sí, kò dùn mọ́ mi. Kọ́ mọ́ jẹ́ kọ́ mọ́ rí bẹ́ẹ̀. Ṣé Habib, Ọlọ́run ní fi àìsàn sí yín, Ọlọ́run ní fi àìsàn sí yín, ẹ ní dùbúlẹ̀ àìsàn. Ẹ̀yin ò rìn nípa ògùn ni. Wọ́n ń pe àdó sí yàn lára, wọ́n ń pe àdó sí yàn lára. Kò sí nǹkan tẹ́wọ̀n yìí ṣe. Wọ́n á gbé ògùn sórí bẹ́ẹ̀dì èèyàn ní ìpèsè tẹ́ dorí bẹ́ẹ̀dì tẹ́ bá wọ́n bá bẹ́ẹ̀. Kódà àfi ń ṣe òǹgbà tá a fi ń ṣe òǹfà kò sáàyè lónìí tí àdó méjì ẹgbà yẹn lọ́hùn, àdó méjì, wọ́n wá àdó méjì tó bí takọ, wọ́n á wá gbé akọ rìnrìn àjò, wọ́n á gbéyàwó rìnrìn àjò, wọ́n á fa akọ́lẹ̀, wọ́n á wá dirù sẹ́gbẹ̀ẹ́. Tí wọ́n bá dé bí ìlú òyìnbó, akọ yìí ò ní sùn lásán, yóò lọ bá ìyàwó ẹ̀, yóò dẹ̀ kó ẹrù ìyàwó ẹ̀ lọ́wọ́. Gbogbo ẹrù tó bá rí yẹn yóò gbé bá, yóò lọ bá a lọ́hùn. Kì í ṣe ẹrù tí ó pọ̀, á jẹ́ nǹkan tó Tó ju àdó yẹn náà lọ, kò sílùú ibi tí ó wà yóò gbé dọ́hùn. Àti rí bẹ́ẹ̀ rí sẹ́yìn ti rí báwọn irun ní pa ogun ni o. Àwọn mùnáfìkì tí wọ́n fẹ́ dájà lẹ̀, wọ́n máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ìwọ náà, àfáà kejì onígíjìpá, àfẹ́ ẹni làfẹ́ ẹni. Tó bá jẹ́ pé èèyàn bá ti kọ ìhà pé a mo jẹ́rìí lágbájá sí àfẹ́ èèyàn, kò ní sọ bẹ́ẹ̀. Àwọ́ọ̀dù kan wà nísàlẹ̀, àwọn ọmọ bàbá Gbẹ́sìgà ló fún mi. Wọ́n ní gbogbo àwọn ẹlẹ́hà bàbá Gbẹ́sìgà, mo dúpẹ́ lọ́wọ́ wọn o. Tó bá dijọ́ 8 kẹrán mi létí, màá gbé àwọ́ọ̀dù náà màá fi hàn. Wọ́n kọ síbẹ̀ pé gbogbo àwọn ọmọ bàbá, àwọn ẹlẹ́hà bàbá Gbẹ́sìgà lẹ́rìn Ọ̀ṣun, pé àwọn ẹlẹ́hà ń jọ wá sọ pé nínú gbogbo ọmọ kí tí bàbá ní tó lé ní 50, pé èmi mo ṣe dáadáa lẹ́yìn bàbá jù, mo sì tún ṣe bẹ́ẹ̀ lójú bàbá. Ẹ wò ó bá wọn, kí àwọn màmá àgbàlagbà wá sọ fáwọn ọmọ wọn pé kí wọ́n bá wọn kọ́, kí wọ́n wá fún mi ní àwọ́ọ̀dù, wọ́n tún wá fi lé odidi àáfàá látọ̀hún. Ìwọ náà ò súnmọ́ àáfàá dáadáa, ìwọ gan ẹ kọ́ra dáadáa sí àáfàá. Béèyàn bá lówó, ó lówó, àyè owó ọ̀tọ̀. Téèyàn bá lóko, èèyàn lóko, àyè ókọ ọ̀tọ̀, àyè àfá ẹni ọ̀tọ̀. Àfẹ́ ẹni àfẹ́ ẹni ọmọ máa jẹ́ o, àfẹ́ ẹni làfẹ́ ẹni ọmọ jẹ́. Ẹ wo orú tèmi yẹn ń sìn, káwọn ẹlẹ́hà bàbá Gbẹ́sìgà lẹ́ni Ọ̀ṣun wọ́n wá sọ fáléfà pé kó kọ́ pé èmi lọmọ kéwú tó ṣe dáadáa jù lẹ́yìn bàbá, pé mi ni. Ṣé ń gbà wọ́n sá mọ̀ pé èèyàn téèyàn ń ṣe dáadáa lójú rẹ̀, téèyàn ń ṣe dáadáa lẹ́yìn rẹ̀, yóò mọ̀. Èèyàn gbẹ̀rí ọmọ kéwú jẹ́ dípò pé alágbájá yóò lè ṣebi fún mi. Wọ́n á ní mo mojú aṣọ kò, mo mojú arókò mọ́lẹ̀. A máa ń mojú aṣọ kò, a máa ń wojú arókò mọ́lẹ̀. Ẹ̀yin náà ẹ súnmọ́ àfa dáadáa sí, ẹ sì bẹ̀ wọ́n, ẹ má sì bá àfa jà, torí orí bẹ́ẹ̀ ni ẹni tí nǹkan bá tó lè bá gbé nǹkan èèyàn yìí yóò gé kí tó máa lọ, tó lè bá gbé nǹkan èèyàn, ẹni tí ó lè gbé nǹkan rẹ̀ yẹn nìkan ló mọ̀. Gbogbo èèyàn tó bá wà ń bẹ̀ ò mọ̀. Kí ló ní mo wí?
Bẹ́ẹ̀ni sà.
Sẹ̀lú alánàbí lùkẹ́rí.
Sallallahu alaihi wasallam. Òun náà lẹ ti gbọ́ láti mọ̀ bá Àlùbáríkà Awẹ́bídànù ní ìlú Ìgbòdú. Fún gbogbo nǹkan ẹni tí a bá fẹ́ consult, ẹ fẹ́ béèrè, torí wọ́n náà béèrè ọ̀nà kì í ṣìnà. Fẹ́ ṣe business, o fẹ́ travel, o bímọ ni, o fẹ́ wo nǹkan tó lè ṣe, o fẹ́ wo bọ́nà ẹ̀ ṣe rí, o fẹ́ wo gbèsè ayé ẹ̀, kọ́ sábà Àlùbáríkà Awẹ́bídànù ní ìlú Ìgbòdú. Kí bí tẹ́ bá ti ń bọ̀, ẹ dé Kòdó tàbí tó lọ sí Ìjẹ̀dẹ̀, bọ́lẹ̀ ní Gbódú Junction. Kẹrì Bàbá Àlùbáríkà ti rí signboard, tàbí kẹ́ ẹ pè 08023829492, 08023829492. Ẹ lè wá níbi kébé ẹgbẹ́ ìdẹ́wà lókè òkun, ẹ lè pè. Kò síbi tí afẹ́fẹ́ àdúrà tí ò lè fẹ́ dé. Ire o, ó dàbọ̀.